Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú àkókò yìí níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Yọ yà yín lẹ́nu pé mo dé eégún bọ́rọ̀ ṣe gbà ni, ẹ má bínú. Bó báyìí ṣe gbà ní kájọ máa ṣe lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀kọ́ kan tí mo bá ráàyè bọ́ sí gbòòrò, màá máa bá yín sọ̀rọ̀. Mo ní nǹkan pàjáwìrì tí mo fẹ́ sáré wá sọ fún gbogbo ìran Yorùbá. Òun náà ni wípé ká má finá sórí òrùlé sùn. Ìgbà tá a bá fọkàn sí wípé nǹkan yanjú bọ̀, kó máa ń dàbí ẹni pé ìgbà náà ni nǹkan máa bàjẹ́ pátápátá. Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún wa wípé àwọn àgbààgbà Yorùbá ò dìde tó bó ṣe yẹ kán dìde. Àwọn ọba aládé wa dákẹ́ mọ́lé. Lóòótọ́ la sọ wípé ká má bú àwọn ọba aládé wa mọ́, ṣùgbọ́n to the best of my knowledge, ó yẹ kí àwọn náà gbé ìgbésẹ̀ akin láti rí dájú pé olóyè Sunday Ìgbòho ò pẹ́ jù níbi tó wà, torí pé tí ọ̀rọ̀ bá ti ń pẹ́ ńlẹ̀, gbígbọ́n ni mò ń gbọ́n sí i. Oríṣiríṣi nǹkan la mọ̀ tí ó ń ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan là ń gbọ́ pé ó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ọlọ́run ṣeun nípa ti jíjẹ àti mímu olóyè Sunday Igboho, wípé wọ́n gba ìyàwó ẹ̀ láàyè, wọ́n fún láǹfààní láti máa yọjú sí nígbàkúgbà, àti pé láti máa yọjú sí lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ lélẹ̀, tó túmọ̀ sí wípé oúnjẹ tí yóò jẹ láàárọ̀ yìí, tí yóò jẹ lọ́sàn-án, ilé tí yóò jẹ lálẹ́, ìyàwó ẹ̀ láǹfààní láti gbé lọ fún un. Ìdí ni wípé bá a ti ń yọ́ sónà là ń yọ́ gbọ́. Èròǹgbà ìjọba Nàìjíríà ò ní wípé wọ́n fẹ́ gbẹ̀mí olóyè Sunday Igboho ni, kì í ṣe pé wọ́n fẹ́ arrest ẹ̀. Mo fẹ́ ká gbà yẹn sí ọkàn àyà wa. Tábà ní lọ́kàn wípé wọ́n fẹ́ arrest Sunday Igboho ní July 1st ni, a jẹ́ wípé àgbọ̀nrín èsìn lonítọ̀ ń sì ń jẹ lọ́bẹ̀. Wọ́n fẹ́ pa ni, wọ́n fẹ́ eliminate ẹni. Ẹ mọ̀ wá jẹ́ kí n tàn yín wípé n tí wọ́n pè níjọba, wọ́n nà yẹ káàkiri ni. Tẹ́ bá tó wà wò dáadáa, ká ní orílẹ̀-èdè, ká ní Republic of Benin, ó jẹ́ orílẹ̀-èdè tó lè ta kàngbọ́n pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, tàbí ó jẹ́ orílẹ̀-èdè tó tóbi ju Nàìjíríà lọ, tàbí ó jẹ́ orílẹ̀-èdè tó lágbára ju Nàìjíríà lọ, àbá ní olóyè Sunday Igboho sì safe níbi tó wà, tàbí pé ẹ̀mí ẹ̀ sì dè níbi tó wà, tàbí pé àlàáfíà rẹ̀ ó wà, a wà sure 100% lórí àlàáfíà rẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí òun náà ni wípé ẹ̀mí olóyè Sunday Igboho wà nínú ewu ńlá níbi tí ó wà ní orílẹ̀-èdè Kútọ̀, lórílẹ̀-èdè Republic of Benin, níbi tá a ti nígbà tá a ti ń ní lọ́kàn, tí majority wa ti ń ní lọ́kàn wípé ibi tó wà ó safe ń bẹ̀ so far tó bá ti jẹ́ ọwọ́ ìjọba Republic of Benin náà ló wà. Ẹ má jẹ́ kí n tàn yín, olóyè Sunday Igboho safe ń bẹ̀ o. Ìdí àkọ́kọ́ tí ò fi safe ń bẹ̀ náà ni jíjẹ àti mímu ẹ̀, àkọ́kọ́ nìyẹn. Ìdí ni wípé ìjọba náà yẹ ní tí wọ́n ń pè ní ọlọ́pàá, kò síbi tí ọlọ́pàá kì í ti gba rìbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ọlọ́pàá Kútọ́nù ò lè gba kinní kan, ọlọ́pàá Benin ò lè gba kinní kan, bàbá ńlá ìtàn lọ́wọ́ ń bẹ̀. Majority wọn, ẹ mọ̀ pé CFA náà ná, CFA tí wọ́n ná, owó wọn ò ní value tó wo Nàìjíríà. Mo láǹfààní àti sọ fún ọ wípé ẹni tí ò rówó rí, tán bá fún ní ₦500,000, ₦5 million, kò ní hesitate láti ṣe nǹkan tí ò da sí olóyè Sunday, sí olódì olóyè Sunday Igboho. Ìyẹn mo fẹ́ ká dìyẹn sọ́wọ́ àlàáfíà. Ẹlẹ́ẹ̀kejì ni pé bí ọ̀rọ̀ yìí ṣe ń pẹ́ ńlẹ̀ sí, òun náà ló ṣe ń gbọ́n sí. Ìdí ni wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ wípé tiwọn ló padà máa ṣe lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Mo sọ kínní kan níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ afresh. Mo ní wọ́n máa fi olóyè Sunday Igboho negotiate ni. Òye mi ò yé púpọ̀ àwọn èèyàn, wọ́n rò wípé ọ̀tọ̀ ni nǹkan tí mo fẹ́ sọ, nígbà tó jẹ́ pé n tẹ́mi ń rí àwọn ò rí, n tí mo ń gbọ́ àwọn ò gbọ́, n tó hàn sí mi kò hàn sáwọn. Òun ni wípé wọ́n máa fẹ́ fi negotiate ní wáyé tó jẹ́ pé time yìí ni Abba Kyari ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí ambassador Nàìjíríà sí Benin. Why tí o ti bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Why tó jẹ́ pé àsìkò yìí ló ṣẹ̀ṣẹ̀ ń dọ́rẹ́ pẹ̀lú president Benin, tí wọ́n ẹ̀sẹ̀ jọ ń ya fọ́tò, tí wọ́n ẹ̀sẹ̀ jọ ń fúnra wọn ní agreement lórí kíni? Òun ni wípé ìjọba Nàìjíríà ń sa gbogbo agbára wọn láti lo Abba Kyari, àbí kí lorúkọ ẹ̀? Ẹnu mi àgò, kí lorúkọ chief of staff tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ rán mi létí ẹ̀. Kí lorúkọ orúkọ ẹ̀dẹ́ àásápá mi lórí ṣá? Kí lorúkọ ẹ? Bá mi rántí orúkọ chief of staff tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n tó retire, tí wọ́n sọ dà ambassador. Oh my God, oh my God, oh my God, oh my God, oh my God. Ẹ má bínú, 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 ẹ má bínú o.
Ẹ má bínú o. Oh. Ẹhẹ́n, ṣe Buratai, ọ̀gágun Tukur Buratai, wáì tó jẹ́ pé ó ẹ̀ṣẹ̀ gbaṣẹ́ ni. Now, àjọṣepọ̀ tó dánmọ́rán ti ń wà láàrin àwọn àti Republic of Benin. Wọ́n ti ń ràpò Republic of Benin, wọ́n ti ń fojú ṣe faraṣe fún wọn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ṣe mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti border tó wọlé sí Republic of Benin tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kó má jẹ́ ìyàlẹ́nu fún yín wípé wọ́n lè negotiate pẹ̀lú wọn pé ẹ má worry, ẹ yọ̀ǹda ọmọkùnrin yìí fún wa, àwa ó ṣí border fún yín, á fún yín láwọn níye báyìí, á fún yín nírú àǹfààní báyìí, á fún yín nírú oore ọ̀fẹ́ báyìí, tó jẹ́ pé àwọn náà ò ní estate láti ṣe àwọn nǹkan yìí naturally. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, majority nǹkan tí wọ́n ń ṣe ní ọ̀hàn sí ààrẹ Republic of Benin. Ìdí ni wípé ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ láàrin ológun sólógun, láàrin àwọn DSS sí security service tiwọn náà, tí wọ́n jọ ń dùnádùrà. Buratai, tí wọ́n jọ ń dùnádùrà láàrin ara wọn lélẹ̀, tó túmọ̀ sí wípé bá a ṣe ń fọkàn sí wípé because majority wa believe pé Benin tọ́jú olóyè Sunday Igboho kó mọ̀ bá deport ẹ̀ wá sí Nàìjíríà, kíjọ kọ́wọ́ ìjọba Nàìjíríà ó mọ̀ bá bá and kíjọba Nàìjíríà ò lè bá mọ́kàn kúrò ńbẹ̀. Bàbá ńlá rọ́ ni o. Wọ́n fẹ́ ṣe lọ́nà tó jẹ́ wípé a ti gbàgbé, a ti mọ́kàn kúrò ńbẹ̀. So far tí Nàìjíríà gọọmẹ̀ntì ò bá ti béèrè ẹ̀ lójúkorojúmọ́, ọkàn wa ti máa kúrò ńbẹ̀, a ti máa fẹ̀yìntì. Kó má jẹ́ pé lójijì ládédé máa rí olóyè Sunday Igboho ní Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé àní ní nǹkan kan, àní lágbára kankan láti sàmọ́. Òun ni mo ṣe ní ká pé gbogbo àwọn ọba aládé wa, ká pa àwọn àgbààgbà Yorùbá, ká pé àwọn tí wọ́n pera wọn ní ajìjàǹgbara, kí wọ́n ètè dìde sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ má fọkàn sí wípé ó ti yanjú tàbí ó ti dé ìpele kan. Sẹ́yìn pọ́n ti gbé wọn kúrò ní station, wọ́n ti gbé wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n, lọ remand wọn sí ọgbà ẹ̀wọ̀n lélẹ̀, tó túmọ̀ sí wípé díẹ̀ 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 díẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ti ń wálẹ̀ lára àwọn èèyàn. Ariwo ò fi bẹ́ẹ̀ lọ sókè mọ́. So far tí wọn ò gbé lọ sílé ẹjọ́ mọ́, wọn ò dájọ́ wípé wọ́n fẹ́ gbé lọ sílé ẹjọ́ ńjọ́ báyìí. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho tán wà ní Republic of Benin, kálukú ò ní pẹ́ padà sẹ́nu iṣẹ́ wọn, kálukú ò ní pẹ́ padà sí ìdílé wọn, kálukú ò ní pẹ́ padà sí ìdí okòwò wọn, kálukú ò ní pẹ́ padà láti continue ìgbésí ayé wọn padà. Ní Yorùbá máa pòwe pé ìwọ̀n ní tanpẹ́pẹ́ gbìjẹ́ yín mọ́ lílé, tó túmọ̀ sí wípé tó bá burú tán, oníkangun ló nìkangun, ẹni tọ́kàn náà ló mọ̀, òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Ní tí mo gbìyànjú àti sọ ni wípé láàrin oṣù kan, if care is not taken, ọ̀rọ̀ máa die down. Gbogbo àwọn tó wà ní Kútọ́nù, kò sẹ́ni tó lè lóṣù kan níbẹ̀ nínú wọn. Àwọn ẹ̀wọ̀n yìí náà ti rò bẹ́ẹ̀ wípé gbogbo ariwo tá à ń pa kò ní lọ títí, àwa ni ká má sinmi ariwo wa, torí pé Yorùbá ní ẹni tí ń pè ọ́ ò dákẹ́, bó bá lọ ń gbàgbọ́ ya etí rẹ̀ ó wulẹ̀ dín ni. Tá a bá ní kò ní rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ ńkọ́? Díafẹ́ntì ńlá jìnnà àgbàrá lẹ́rùn. Tá a bá ní wọn ò ní mú wá tán, bá lọ mú wá ńkọ́? Òun náà ni wípé kí àwọn àgbààgbà Yorùbá kí wọ́n tètè dìde báyìí. Tó bá di lẹ́yìn ọ̀rẹ̀yìn tán bá ẹ̀ṣẹ̀ ń dìde, yóò di medicine after death. Àwọn tá a láàní rí fín àpadà rí wọn fín, àwọn tá a láàní kàn lábùkù àpadà kàn wọ́n lábùkù. Nílé ìtọ́jẹ́ wípé kí náà fẹ́ gbà ń bẹ̀ tí nǹkan bá ṣe olóyè Sunday Igboho, kí náà fẹ́ gbà ń bẹ̀ tán bá mú wá sórílẹ̀-èdè Nàìjíríà, tán bá fi nǹkan ṣe? Because bóyá ẹ̀yin ọmọ ìjọ tó yẹ kí wọ́n gbé Nnamdi Kanu wá sílé ẹjọ́ tí wọn ò gbé wá sílé ẹjọ́, ǹjẹ́ ẹ mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sárákùnrin yẹn? Bóyá kò wà present, bóyá kò ṣe present ní kóòtù ni ò jẹ́ kán gbé wá. Do you know? Ká tún wá fàyè lẹ̀ kí wọ́n tún wá gbólóyè Sunday Igboho wá, because if care is not taken, wọ́n máa gbólóyè Sunday Igboho wá sí Nàìjíríà. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ lèmi àtẹ̀yìn ń sọ o. Ọlọ́run má jẹ́ á rí ojú Ọlọ́run ní ṣe wáyé o. Tó bá wáyé bẹ́ẹ̀, a máa pariwo, a máa dákẹ́ náà ni, kò sí nǹkan tá a máa ṣe. Kó tó wá rí bẹ́ẹ̀, òun náà ni pé kájọ gbé àwọn ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, because tá a bá fojú inú wo dáadáa, ọjọ́ tí wọ́n ti dá ẹ tán ti gbé ọgbọ́ ẹjọ́ yẹn last, ọjọ́ yẹn ló yẹ kán ti release olóyè Sunday Igboho, kí wọ́n tó ẹ̀sẹ̀ tó wá gbé ẹ̀sùn tí ò fẹsẹ̀ múlẹ̀ dìde, because èèyàn sàṣálà fún ẹ̀mí ẹ̀. Ẹlẹ́ ń béèrè igba tó dọ́dọ̀ yín, ẹ̀ ń béèrè ọ̀nà tó gbà dọ́dọ̀ yín sọ́nà òfin. Èèyàn á máa gbọ̀nà òfin dérú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ti declare èèyàn wanted, ṣẹ́tún wá expect ẹ̀kọ́ gbẹ́nu ọ̀nà bọ́dà wọlé ni? Ẹ tó ń béèrè bọ́yọ̀ náà tó gbà ọ̀tọ̀ àbí ọ̀tọ̀, ẹ̀ ń béèrè pé ẹ fẹ́ mọ nǹkan tó fẹ́ wá ṣe ní Kútọ́nù lélẹ̀, tó túmọ̀ sí wípé ẹ̀sùn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, àwáwí lásán ni láti fi detain Olóyè Sunday Igboho ni. Ẹ̀yin tọ́rọ̀ bá kàn, ẹ má gbọ́rọ̀ mi lágbọ̀gbọ̀n tí o tó tẹ́tí ò bá gbọ́yìn kín, inú kì í bà á jẹ́. Báyà bá rí a kì í wí. Mọ́dẹ̀jẹ́ kétì mi ó di kì í jẹ́ kí ẹnu ó dùn lóòótọ́, ṣùgbọ́n a tún máa tọ́ni sọ́nà lọ́pọ̀lọpọ̀ ọgbà. Eléyìí wọn kan Ọlọ́run ọba púpọ̀. Ṣé gbàgbé àwọn tí wọ́n kó nílé olóyè Sunday Igboho níjó ní àwọn 12 tí Lady K wà láàrin wọn, tí Omíyalé wà láàrin wọn, Táíwò, Ájì àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyàlẹ́nu ló jẹ́ fún wa nígbà tí àjọ DSS sọ lánàá wípé mẹ́ta péré ló wà nínú akóló àwọn. Ọlọ́run ṣe, ìròyìn ò kí ń parọ́, social media ò kí ń ṣèké, tẹlifíṣàn ò kí ń parọ́, YouTube ò kí ń ṣèké. Níjọ́ tí wọ́n kọ́kọ́ ṣàfihàn àwọn èèyàn wọ̀nyí, wọ́n láwọn 12 ni, kódà wọ́n fẹ́ẹ́ dárúkọ pé àwọn 13, wípé ìwádìí ń lọ lórí ẹnìkan. Ní nǹkan tí èmi fọkàn sí gbà yẹn pé bóyá wọ́n ṣe ẹni yẹn léṣe, ó ń gbà tọ́jú ni ò tí ì jẹ́ kí wọ́n wá wò ó ṣé yóò kú ni àbí yóò yè, kí wọ́n tó establish ẹ̀ wípé 13 làwọn tán kó. Ṣùgbọ́n wọ́n fi ẹ̀rí fún wa wípé 12 làwọn tí ó wà ní akóló àwọn. Báwo lèèyàn 12 ṣe wá di mẹ́ta lánàá? Wọ́n láwọn tó wà lọ́dọ̀ àwọn, wọ́n dárúkọ Sunday gan, right? Wọ́n dárúkọ Omíyalé àti Lady K. Àwọn mẹ́sàn-án tó kù ńkọ́? Táíwò ńkọ́? Àtàwọn tó kù, níbo ni wọ́n wà? Lélẹ̀ tó túmọ̀ sí wípé àfàìmọ̀ ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ jẹ́ kó yé mi pé mẹ́ta nínú àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń ṣàìsàn gan náà, ṣàìsàn gidi tó jẹ́ pé wọ́n sick gidigidi. Kó má jẹ́ wípé wọ́n ti fi nǹkan ṣe wọ́n níbẹ̀, kó má jẹ́ pé wọ́n ti lù wọ́n lálùkì, kó má jẹ́ pé wọ́n ti fi nǹkan kan ṣe wọ́n léṣe. Àdúrà wa ni wípé kí nǹkan kan má ṣe wọ́n ju agbára lọ. Tó bá jẹ́ òjòjò, kára wọn ó le, kára wọn ó yá. But gbogbo àgbáyé ló ń wo àjọ DSS. Wọ́n lè lé wa wọnú ho kankan, kò sí nǹkan tó bàdí ńbẹ̀. Wọ́n lè padà rí wa mú at the end of the day, wọ́n lè gbẹ̀mí wa at the end of the day. Ẹni tí ò jìjàngbara, àìmọye ló ti kú lónìí. Ẹni tí ò jà fún ìlú ẹ̀, àìmọye ló ti kú lónìí. Ẹni tí ò jà fẹ́tọ́ ẹ̀, àìmọye kú ló ti kú lónìí. Ẹni tí kò lòdì síjọba, àìmọye ló ti gbẹ́mìí mì lónìí. So how much more irú wa? Ẹni tí ò tó wa ti kú, ẹni tó jù wá ti rè wàlẹ̀ àṣà, àìmọye ẹgbẹ́ wa ni ò sí láyé mọ́. A kì í dẹ̀rù kìnìún ńlá barúgbó. Lélẹ̀ tó túmọ̀ sí wípé at the end of the day, tán bá mú wa, tán bá pa wá náà, pínpínpín ò ní padà torí ẹ̀ pin, because majority náà ni ó tún padà dìde. Iṣẹ́ òṣì, ìpọ́njú, ìyà, àìní, àìríjẹ, àìrímu yìí kò lè máa lọ títí. Ẹ lè máa fọ́ wa létí kẹ́ tó ní ká máa yín mú, ẹ lè máa já wa lé kánná kẹ́ tó ní ká máa sọ̀rọ̀. Eléyìí túmọ̀ sí wípé gbogbo nǹkan tó ń lọ ẹ ò ní lọ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká pariwo síta kí wọ́n bá wa wá àwọn èèyàn wọ̀nyí jáde. Lady K, Omíyalé àti Sunday kan ni wọ́n sọ pé, àti Sunday ni wọ́n sọ pé wà lọ́dọ̀ àwọn nìkan náà sọ pé wà lọ́dọ̀ àwọn. Àwọn mẹ́sàn-án tó kù ńkọ́? 12 ni wọ́n sọ fún wa pé ń bẹ lọ́dọ̀ àwọn. Kí ló ṣe àwọn èèyàn wọ̀nyí? Ṣé Yorùbá máa dákẹ́ bẹ́ẹ̀ náà ni? Sáà ní pariwo síta, sáà ní béèrè lọ́wọ́ wọn? Tó dìgbà tán bá gbẹ̀mí àwọn èèyàn sílùú Àbújá, irú ìjọba wo la ní? Irú orílẹ̀-èdè wo la wà? Tọ́lọ́pàá bá mú yàn, kò sí ẹ̀ṣẹ̀ tó wù kán mú yàn fún, kódà kẹ́ni yẹn jalè, kódà kẹ́ni yẹn pààyàn, wọ́n á gba àwọn ẹbí ẹ̀ láàyè, wọ́n á fún wọn láǹfààní láti wá rí, wọ́n á fún láàyè láti lọ gbàgbẹjọ́rò. N táwọn ọlọ́pàá máa ń ṣe nìyẹn. Wọ́n á sọ fún wọn pé ok, ọlọ́pàá lè sọ fún wọn fáwọn family ẹ̀ pé ẹ lọ wá agbẹjọ́rò tó gbóná, tó mú lẹ́nu dáadáa. Àwọn èèyàn dẹ̀ sáré káàkiri. Tó bá gba kí wọ́n gba béèlì ẹ̀, wọ́n gba béèlì ẹ̀. Tó bá jẹ́ pé kí wọ́n lọ máa wò ó níbẹ̀ láti máa gbóúnjẹ fún, láti máa tọ́jú ẹ̀, wọ́n máa lọ síbẹ̀ lóòrèkóòrè. Àwọn èèyàn wọn mọ̀ fáwọn èèyàn wa láǹfààní láti rí mọ̀lẹ́bí wọn. Ìní nìyẹn. Yàtọ̀ sí pé wọn ò jẹ́ kí òní lọ́jọ́ 31 àbí òní lọ́gbọ̀njọ́ oṣù keje, that means 30 days tí wọ́n ti mú àwọn èèyàn tì sátìmọ́lé. Ṣé bẹ́ẹ̀ náà ni ayé wọn parí sí ni? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n máa gbé ni? Ẹ dákun, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ tí ò fààyè sílẹ̀ fún béèlì? Ẹ dákun, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ tí ò fààyè lẹ̀ fún rírí àwọn lọ́ọ̀yà? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ tó bẹ́ẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ táwọn ẹbí wọn ò fi lè fojú kàn wọ́n? Eléyìí ni mo ní kájọ ké gbàjarè, kájọ pariwo síta o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ni wọ́n dẹ́ẹ̀dẹ́ láyé àtijọ́. Láyé ìsìn, gbogbo ara là ń mú tó o. Ẹ já béèrè lọ́wọ́ àjọ DSS, 12 làwọn èèyàn tí wọ́n kó, báwo ló ṣe di mẹ́ta? Mo làwọn mẹ́sàn-án tó kù wà?
Ṣé wọ́n escape ni? Ṣé wọ́n sá lọ ni? Níbo ni wọ́n gbà sá lọ? Ọ̀nà wo náà gbà sá lọ? Ṣé wọ́n lu ọ̀fẹ́ ni? Kí ló gbé wọn kúò nínú àhámọ́ wọn? Kí ni excuse tí wọ́n ń fún wa? Ṣé excuse wọ́n jẹ̀ ní o? Ẹ jẹ́ ká pariwo síta torí Ọlọ́run. Àwọn èèyàn lè má jẹ́ mọ̀lẹ́bí, wọ́n lè má jẹ́ immediate family wa, wọ́n lè má jẹ́ immediate brother or immediate sister. Ìyẹn ò túmọ̀ sí pé wọn kì í ṣara wa. Tó bá fọkàn sí lónìí pé àwọn ni wọ́n kàn kàn máa dáran kẹ́bí wọ́n máa dáran, ṣe báwọn ni wọ́n mọ̀. Well, ẹ ó lè sọ bẹ́ẹ̀ lónìí lóòótọ́, ó lè dùn lẹ́nu ẹ lónìí lóòótọ́, ọ̀la ó béèrè lọ́wọ́ rẹ̀. Ìjà tí gbogbo wa ń jà lónìí, ìjà tó lóye Sunday Igboho ń jà lónìí, tell me, ṣé ìyà ń jẹ Sunday Igboho ni? Ìyà ọjẹ́ ebi ọ̀pá ìṣe ọ̀sẹ́ ìṣe ọ̀sẹ́. Bẹ́ẹ̀ ni ẹbí ẹ̀ kankan ò lálàṣe ebi. Ṣé ìyà wa ń jèmi Àkàndá náà tó bẹ́ẹ̀ ni? Ìyà ọjẹ́ mi, ìṣe ọ̀sẹ́ mi, mi ò rí jẹ lóòótọ́, ṣùgbọ́n ebi ọ̀pá mi pẹ̀lú ògo Ọlọ́run. Mi ò ní lóòótọ́, ṣùgbọ́n mi ò tọrọ jẹ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé mo sì better àwọn èèyàn kan, lélẹ̀ tó túmọ̀ sí wípé ìjà tèmi nìkan kọ́ ni mò ń jà. Ẹni tó sọ pé yóò dùn ó nìkan kọ́ ni yóò jẹ́ o. Ìjà gbogbo wa náà lájọ ń jà. The earlier the better tí gbogbo wa bá fohùn ṣọ̀kan báyìí láti jọ pàtọ̀pọ̀ kó lè bá a hó bí ó ṣe yẹ gbogbo wa nìyẹn o. Tẹ́ bá fọkàn sí wípé ẹ tó bá kúkú yá wọn, wọ́n panu mọ́ eléyìí. Ọ̀ká àkànké, ọ̀ká àkànké, ẹnu rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ó ní èyí tó ń ké yìí, òun ò ní dákẹ́. Eléyìí tá a dì lọ́wọ́ yìí, ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ni o. Ibi tó bá gbé wa dé àṣetán lóòótọ́, ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá tí ṣe wí àràgbá là ń bá káàkiri àláǹfààní àti délé wa. Èmi nìkan kọ́, bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sọmọ Lúkà, bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ sí bàbá Èkìtì àti àwọn tó kù náà. Wọ́n ti tọpa kálukú wa délé wa, wọ́n ń sọ wa ni. Ó ti di pé tá a bá ń rìn, ká mọ wẹ̀gbẹ́, ká mọ wọ̀tún, ká mọ wòsì. Tí n bá ń lọ lójú òpópónà, tí mọ́tò bá tẹ̀lé mi, mo kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ dúró ná láti wò ó, bó ní ń lọ, èèyàn mélòó ló wà nínú ẹ̀, bó ni wọ́n ṣe ń rìn, bó ni wọ́n fẹ́ yà sí. Mo lè fẹ́ yà sọ́tún kí n kọ́kọ́ gbòsí lọ. Bá a ṣe ń bá ní àjọ ayé wa káàkiri nìyẹn. Ṣé bá a sì mọ̀ bá a lọ náà nìyẹn. Táwọn kan bá dẹ̀ ní lọ́kàn wípé gbogbo alámásá kò ní Nàìjíríà, ń bà ń bà, èmi Àkàndá ò ní kò nílẹ̀ yìí o. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ ọlọ́jọ́ kú ẹ̀ pé ọjọ́ kú rẹ ti pé, ìwọ lọ ń yẹ àlejò nílé onílé síta, àbí onílé nílé àlejò síta, àlejò kọ́ nílé onílé. N ò lè wá kó níjọyè ilé bàbá ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yìí náà láàjọ wa, ilẹ̀ Yorùbá yìí náà láàjọ wa pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn tí wọ́n ń bẹ lókè òkun, kí wọ́n mọ sókè òkun, kí wọ́n kórè òkè òkun wálé ńgbà kí ìgbà tó bá wù wọ́n. Ṣùgbọ́n àwa tá a wà nílé, à nítorí ẹnìkan lọ kúrò nílẹ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Ohun tí mo ní kí n sáré wá sọ fún ènìyàn, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀, ẹ jẹ́ ká kàn sáwọn tó bá yẹ ká kàn sí lórí ẹ̀. Ẹ má gbàgbé láti like, láti follow page mi tẹ̀wà yìí kẹ́ tó kú ń bẹ̀, Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Bákan náà, subscribe sí YouTube channel mi, Àkàndá ọ̀rọ̀ Awíkonko Live. Bákan náà, Ẹwà Èdè Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé ẹnìkan kan wò ní bàjẹ́ o, ọ̀tá ò ní rí wa mú, ikú ò ní sẹ̀mí wa légbodò, àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wa sílẹ̀, wàhálà tìdààmú ò ní dé bálé wa o. Kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ó tún dìgbà míì tátún láǹfààní àti tún pàdé láti tún sọ̀rọ̀ nípa nǹkan tó jẹ mọ́ ilẹ̀ Yorùbá àti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Báyìí gàrí o,